Ẹ jẹ́ ká gbé yẹ̀wò ọgbọ́n ètò ìlú tí ààrẹ Tinubu tó máa ń lò gbogbo ìgbà tó bá wà nípò, àti ọgbọ́n ètò ìlú èyí tí àwọn ààrẹ yòókù àbí gómìnà yòókù máa ń lò, ìyẹn ní ìpínlẹ̀ wọn àbí ńgbà tó bá wà ní ipò. Gẹ́gẹ́ bí ìwé tí ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n wa èyí tó ń jẹ́ Igwe Onovuhen èyí tí wọ́n kọ. Ṣe rí ọ̀jọ̀gbọ́n Igwe Onovuhen tí à ń sọ yìí, olùkọ́ ni wọ́n, olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ gíga yẹn ní fásitì òun ni wọ́n ń ṣe. Wọ́n ní nígbà tí àwọn kọ́kọ́ dé Èkó, ìyẹn ní ọdún 1998, tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí náà fáwa tí a gbé Èkó tí ẹ pé wọ́n bí adàgbà sí inú Èkó yìí, ẹ rí i pé ní Èkó ńgbà náà wàhálà àti rògbòdìyàn ó pọ̀ ńbẹ̀. Àwọn ọmọ ọ̀tá àti wá jàgídíjàgan. Kódà mo fẹ́ sọ pé ẹni tó bá lo òrùka èyí tí ó ṣe dáadáa tó jẹ́ góòlù tó wà ní ọwọ́, tó jẹ́ wúrà gidi ni o, àbẹ́yìí tó fi sí ọrùn, àbẹ́yìí tó bá fi sí etí, èyí tó jẹ́ yẹrí, ẹ̀yin náà mọ ohun tó máa ń ṣẹlẹ̀. Wọ́n á fẹ́ lè já etí ẹlòmíì pẹ̀lú góòlù, àbí ọwọ́ ìka ẹlòmíì wọ́n á fẹ́ lè gé. Ṣé rí gbogbo ìgbà ẹni wàhálà yìí pọ̀ léyìí tó jẹ́ pé ó ti di pé ó ti mọ́ra wípé gbogbo ìgbà olè ní lọ́tún, olè ní lósì. Ó lójú èèyàn tí ó lè gbé owó wọ inú Èkó kí ó wá rajà. Àìmọye gbogbo ìgbà ẹ bá gbọ́ngbà náà lọ́ máa ní owó dọ́là wọ́n ń gbé bọ̀, àwọn olùṣ àwọn tó ń ṣẹ́wó gbogbo ìgbà lọ́ máa ń gba owó lọ́wọ́ wọn. Ṣé wàá rí gẹ́gẹ́ bí olùkọ́ àgbà ìyẹn Igwe Onovuhen, ìgbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n nígbà táwọn dẹ́kọ̀ táwọn rí gbogbo ilé ìyẹn ní ọdún 1998, àwọn sọ fún ẹ̀gbọ́n àwọn tó máa wọn wá gbà náà pé ah, àwọn ò ní wá sí Èkó mọ́. Ṣe rí Èkó yìí bó ṣe rí, àwọn ò ní wá mọ́. Ẹ wá jẹ́ àwọn ohun tó ṣẹlẹ̀. Ṣe rí nígbà tó wá di ọdún 1999, ìgbà tí gómìnà ìgbà náà tẹ́lẹ̀ rí tó jẹ́ ààrẹ wá ń sìn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìgbà tí wọ́n di gómìnà, kò ń ṣe pé wọ́n kàn déédéé dájú kọ, wọ́n dájú ìjà kọ àwọn ọmọ ọ̀ta àtàwọn ọmọ olè, àwọn jàgídíjàgan tó ń da Èkó láàmú. Wọ́n gbé ọ̀nà tí wọ́n máa ma fi rí owó, wọ́n gbé sí ọ̀nà bòmíì. Wọ́n mú àwọn nǹkan ètò kan wá léyìí, ètò tí ó lè tó ìlú àbí tí ó ní òfin tí wọ́n ń tẹ̀lé. Wọ́n kọ́kọ́ dá àwọn nǹkan kan lẹ̀ bíi LASTMA, LAWMA, LAMATA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tó jẹ́ pé ṣe rí gbogbo ohun tí àwọn àtúntò tí a sọ pé wọ́n dálẹ̀ yìí, ó fi òpin sí òró ẹ àdó oró, àdó olóró èyí tí ò bá dún gbàmù nínú Èkó ńgbà náà, nítorí tí kò bá sí iṣẹ́ tí àwọn ẹni yìí rọ́ sí tí wọ́n ń ṣe tí wọ́n rí owó oṣù gbà. Ìrìn àlàáfíà tá à ń rìn àti iléeṣẹ́ tó wà ní Èkó nísìn, bóyá Èkó òun ni ò bá jẹ́ ilé àwọn jàgídíjàgan, ilé ajínigbé àbí ilé àwọn jàǹdùkú èyí tí ò bá pọ̀ jù yẹn ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà. Ìyẹn Bọ́lá Tinubu gómìnà ìgbà náà, ó fi òpin sí kinní láì ṣe pé ó pa èèyàn, wọn ò sì yin ìbọn, wọn ò pa wọ́n, wọn ò ṣe. Lóòótọ́ àwọn kan jẹ ìyà, àwọn kan wọ ẹ̀wọ̀n, àmọ́ àwọn èyí tí ó ní orí pípé ó bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń ṣe, gbogbo wọn sì darapọ̀ mọ́ àwọn ètò àtúntò, wọ́n rí owó lọ́nà míì. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ṣé wá rí ẹni tó tún àtúnṣe àkíyèsí gẹ́gẹ́ bí ohun tí wọ́n kọ o, ìyẹn Igwe Ọ̀nàgẹ̀. Wọ́n ní ní Ẹdó, ìyẹn nígbà tí Adamu Oshiomhole gómìnà ìgbà náà, gbà tó wà ní ipò gómìnà, òun náà kọ́ ṣe bí ìyẹn Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe ní Èkó. Wọ́n ní níṣe ló mú nítorí kí òun tó wọbẹ̀. Tẹ bá rántí àwọn ní Ẹdó, tá bá ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń gbòòrò, wọ́n ń gbé igbá orókè ní ilẹ̀ Nàìjíríà ńgbà náà, Ẹdó ó jẹ́ ìkan ńbẹ̀ tí gbogbo àwọn tí ó bá lọ ilé ẹ̀kọ́ gíga tí àwọn náà sì mọ̀. Ṣé wàá rí nígbà yẹn, kíní yìí ti di ó ti di wàhálà sí ilẹ̀ Ẹdó tó yẹ pé kò sẹ́ni tó máa ń yẹ̀ wọ́n ní ọwọ́ wo ogun tó bá ṣe. Àmọ́ nígbà tí gómìnà gbà yẹn Adamu Oshiomhole tí ó wọ inú òṣèlú tó di gómìnà lọ́hùn, ó gbé òun náà ṣe ètò kan wọ́n ń pè ní ESTMA, EDSTMA. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní jẹ́ ó kó àwọn tó jẹ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn ọmọ ọ̀tá yìí, wọ́n kó wọn síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ìjọba, wọ́n ń gba owó wọnú ìlú, wọ́n sì àwọn náà sì ń rí owó, wọ́n ń rí ọwọ́ mú bẹnu. Ẹ mọ̀ pé ẹni tó bá ti lówó kò ní fẹ́ kú mọ́. Ṣùgbọ́n ohun tó mú títí Èkó tí ó fi gbá igbá orókè ni pé ìgbà tí gómìnà Tinubu kò lórí ipò, ó rí Fáṣọlá àtàwọn èèyàn míì tán rí bíi tiẹ̀ táwọn náà ní ẹ̀mí ìṣe ìjọba àti tí wọ́n sì ní ẹ̀mí pé àwọn fẹ́ dẹ́kun ìwà jàgídíjàgan. Ó rí wọn tí wọ́n ń bọ́ sí orí ipò, wọ́n sì ń bọ́ bẹ́ẹ̀ látìgbà náà. Èkó kúrò ní ọwọ́ àbí àrọ́wọ́tó àwọn tí wọ́n ń ronú bíi ààrẹ Tinubu ńgbà tó fi wà lórí ipò. Ṣé wá rí, kò rí bẹ́ẹ̀ yẹn ní ilẹ̀, kò rí bẹ́ẹ̀ yẹn ní Ẹdó.
Nígbà tí Adams Oshiomhole kú ń bẹ̀, ẹni tí ó bọ́ sí orí ibẹ̀ ńgbà náà tó jẹ́ Ọbaṣẹ́kì, níbi ìjà tí ó ń jà, gbogbo tí wọ́n fi ń tí ó ń fún àwọn tí ò bá jọmọ bú yìí ní owó tí wọ́n á máa fi rí ọwọ́ bọ́, tí ọwọ́ wọn á fi ní máa ṣiṣẹ́, tọ́wọ́ ò ní sílẹ̀, téṣù ò ní fi gba ọwọ́ wọn lò àbí kó gbà ṣiṣẹ́, ńṣe lòún mú gbogbo ẹ̀ ló kó kúrò. Bí Ẹdó bí ó ṣe dàrú padà nìyẹn, tí àwọn ọmọ jàgídíjàgan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìlú rú. Àmọ́ nísìn, Okpebholo, ìyẹn ẹni tó jẹ́ ààrẹ gómìnà Ẹdó sí, òun náà tún ti ń ṣe bẹ́ẹ̀ ní ìlànà títí àwọn títí tí àwọn Oshiomhole gbélẹ̀, àbí irú ìlànà tí Tinubu tí ó ṣe ní Èkó. A sì mọ̀ pé gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn jàǹdùkú àti àwọn ìwà ọ̀daràn tí àwọn ọ̀dọ́ kan ń wù ní ìlú náà, wọ́n ti ń kó wọn kúrò. Ẹ jẹ́ ká wá mú àwọn ọ̀rọ̀ tí a ti sọ yìí nípa Èkó àti Ẹdó yìí, ẹ jẹ́ ká mú wá sí ohun tó ń ṣẹlẹ̀ ìyẹn ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin ẹ máa wo àwọn gómìnà àríwá, ìyẹn Northern Nigeria ní òkè lọ́hùn. Àwọn wọ́n wà reckless, wọn ò ní àkíyèsí. Kàkà kí wọ́n kọ́ ẹ̀kọ́ látara ohun tí Èkó ṣe, ẹ̀fẹ̀ àti eré ni wọ́n máa ń ṣe. Wọ́n á ní Edo no be wọ́n á ní ẹ̀ka Kano no be Lagos, Borno no be Lagos. Ẹni tó ń darí Èkó kò lè darí àwọn. Èyí tó yẹ kí wọ́n kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń dẹ́kun ìwà ọ̀daràn àti ìwà agbésùmọ̀mí àtàwọn ọmọ burúkú, pàápàá jùlọ ní ó dé ilẹ̀ South East náà, ó ní ilẹ̀ àwọn Ìgbò lọ́hùn. Àwọn náà, kàkà kí wọ́n dẹ́kun, kí wọ́n kọ́ àṣà yìí tí ọgbọ́n tí wọ́n fi ń dẹ́kun àwọn ìwà àbàjẹ́ nílùú, wọn ò gbà. Wọ́n gbà láàyè, wọ́n gba àwọn ọmọ ọ̀tá wọn àtàwọn jàǹdùkú ìlú wọn láàyè, wọ́n jẹ́ kí wọ́n di àwọn agbésùmọ̀mí, wọ́n gbà wọ́n láàyè láti di àwọn ajínigbé, wọ́n di ẹranko tí ó ń da ìlú láàmú. Àwọn olórí wọn gbà náà, wọ́n sùn, wọ́n lanúlẹ̀ báyìí tí gbogbo ẹ fi di yánpọnyánrin mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ kí àwa náà wá sọ tábà ní tí ó bá jẹ́ pé gbogbo èèyàn ní òye, wọ́n sì ń ronú, ẹ sì ní ẹ̀rí ọkàn, ẹ máa mọ̀ pé ṣe ráwọn olórí ilẹ̀ àwọn olórí ní ilẹ̀ Ìgbò tí wọ́n jẹ́ gómìnà wọn, àtàwọn tó ti jẹ́rí, àtàwọn tó wà ń bẹ̀ sìn, àtàwọn tó wà ní ilẹ̀ Haúsá tán jẹ́ gómìnà wọn, èyí ni ẹ̀sìn àwọn ọmọ burúkú tí wọ́n di bandits yìí. Àwọn ni wọ́n sì wọ́n dàgbà, àwọn ni wọ́n rè wọ́n dàgbà, àwọn ni wọn ò mójútó wọn. Àwọn tí wọ́n ń da ìlú láàmú sìn, ọ̀dọ̀ wọn ni wọ́n ti ṣẹ̀yọ, ọ̀dọ̀ wọn ni. Kí ló kò síbi tí ò sí o, àmọ́ ó níwọ̀n tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́ bá rí bẹ́ẹ̀. Nítorí náà, kò níwọ̀n lọ́hùn yẹn. Kàkà kí ó dé kéré, níṣe ló ń peléke sí. Kàkà kó dínkù, níṣe ló ń peléke sí. Kàkà ìgbà tí ọ̀rọ̀ náà wá, ohun tí wọ́n sè ìgbà tó jiná tí ó wá bẹ̀rẹ̀ sí ní da ọgbọ̀n ìlú láàmú, kàkà kí wọ́n dá ara wọn lẹ́bi, ìṣe ààrẹ wa ni wọ́n ń dá lẹ́bi, ìyẹn àwọn ilẹ̀ Haúsá àtàwọn ilẹ̀ Ìgbò lọ. Bí wọ́n ṣe wá ń dá lẹ́bi tí wọ́n ń náwó sí orí iléeṣẹ́ ìròyìn àtàwọn ayélujára, kàkà káwọn ọmọ Yorùbá wa kí ẹ sọ pé irọ́ kíní tí ń ṣẹlẹ̀ káàrẹ̀ yìí tó débẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, kódà díẹ̀díẹ̀ ló ṣẹ́kùn sí i. Níṣẹ́ làwọn ọmọ Yorùbá wa náà gbogbo wọn kàn dákún, níṣẹ́ ni wọ́n darapọ̀ máwọn Haúsá àtàwọn Ìgbò náà tó yẹ pẹ̀lú wọn nìkan ti ń dàrú ní ilẹ̀ Nàìjíríà wa yìí. Àwọn ọmọ ìlú wọn, àwọn ló ń ṣọṣẹ́, ló ń jiyàn gbé lọ́wọ́ wàkiwà yìí. Èyí náà wá darapọ̀, ẹ bá wọn ń bú ààrẹ tiwa léyìí tó bá wàhálà náà níbẹ̀, ní ohun tó yẹ kí àwọn ti dẹ́kun kó tó di pé ó dàgbà débi tó dàgbà dé yìí, tí wọn ò dẹ́kun ẹ̀. Èyí náà wá darapọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ jẹ́ tẹ̀lé ń rorí, tẹ́yìn náà rí ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àpapọ̀ Nàìjíríà yìí, ẹ̀ ń bá wọn bú u. Ṣé rí, mo ní ìgbàgbọ́ àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀, I have so many million reasons láti nígbàgbọ́ wípé ṣe rí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ Nàìjíríà yìí, Tinubu máa mópin dé bá a, ó máa tún ṣe. Ìdí ni pé àwọn tó le báyìí báyìí àbí tó le jù báyìí lọ láti jọ rí tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tá àti ẹ̀mọ́ kó lè dúró a lè rìn lálàáfíà ní Èkó yìí, ó ti fòpin sí, ó ṣe é kó tó kúrò. Níjó ní láìpẹ́ yìí tí ó ti ju ọjọ́ mélòó kan lọ, ó lé ní 360 àwọn obìnrin àti àwọn ọmọdé tí wọ́n lọ gbà kúrò ní Borno ní tó wà ní àyè tí ó wà ní inú ìdè àwọn Boko Haram. Wọ́n tún gba àwọn kan nìbàdàn, ìyẹn àbúrò Adélábù àtàwọn ìbejì ẹ̀. Ẹ̀yìn náà ti rí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ìrànwọ́ àwọn ọlọ́pàá àti àwọn èèyàn wa nínú ìlú. Ẹ rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn agbésùmọ̀mí yìí, wọ́n sì ti ń gbìyànjú láti dá wọn ní ẹ̀kún. Ìmíì tó tún wà ń bẹ̀ ni pé ṣe rí ààrẹ Tinubu, ó ti pè, ó ti ní ó ra, ó ti san owó àwọn ọkọ̀ òfurufú agbérapá Èyí tí ó ń ṣe àkọlù àbí èyí tí ó jẹ́ tí wọ́n fi ń jagun láti orí òkè, attack helicopters, àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀, drones, àti àwọn nǹkan ìjagun àwọn ológun míì, ó ti bẹ̀rẹ̀ sí ní rà wọlé láti òkè òkun. Kódà ó lé ní 25, ìyẹn helicopters èyí tó ní kán kó wọlé. Ó ti ń ṣe àwọn àyè fún, ó dẹ̀ ti gbé ìgbésẹ̀ fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀, ìyẹn state police. Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánilẹ́kọ̀ọ́, training, fún àwọn forest guard, àwọn tí ó máa máa dáàbò bo inú igbó. Ó sì ti gba àwọn ajagun ilẹ̀ òkèèrè, pàápàá jùlọ láti ilẹ̀ Amẹ́ríkà, kí wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń dá, bọ́n ṣe ń dẹ́kun àbí wọ́n ṣe ń kọjú ìjà ti àwọn agbésùmọ̀mí èyí tí ó ń da, tí ó máa ń da ìlú láàmú. Wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà léyìí tó ń lọ gẹ́gẹ́ bí a ṣe ń sọ ọ̀rọ̀ yìí báyìí. Ààrẹ Tinubu ó ti ń to ilé náà, ó ti ń tò kó dúró. Ilé tó ti ń wó tẹ́lẹ̀ kó tó gbàjọba, ó ti ń fi síbi tó yẹ kó fi sí, ó ti ń ló, ó ti ń wó, ó ti ń tò dáadáa padà. Láàrin ọdún 1 sí 2, ṣe rí ọ̀rọ̀ ajínigbé o, agbésùmọ̀mí o, àwọn ọmọ bú tó ń dàlú láàmú o, ó máa dẹ́kun. Kódà àwọn gan tó ń hùwà ìwà ọ̀daràn yìí, àwọn gan á mọ̀ pé àwọn ṣe àṣìṣe tí àwọn ń hu ìwà ọ̀daràn ní abẹ́ ìjọba Tinubu tí ó wà yìí. Ṣé wàá rí ohun tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé púpọ̀ nú ẹ̀yin tẹ́ ń pariwo yìí náà wípé wọ́n jẹ́ ọmọ gbé o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo o, púpọ̀ nú yín lẹ bẹ̀rẹ̀ sí ní dunnú ipe Amẹ́ríkà àti Israeli ń pa àwọn obìnrin àtọmọdé, ìyẹn ní ilẹ̀ Israeli ní Gaza lọ́hùn, àwọn ọmọ ọlọ́mọ tó jọmọ kéékèèké. Ẹ mọye tí wọ́n kó? Over 55, ó lé ní 55,000 obìnrin àti àwọn ọmọdé tí wọ́n ti pa, ìyẹn ní Gaza. Àwọn Israeli tí ẹ̀yin máa ń gbèjà, àwọn tẹ́yin máa ń pè terrorist, obìnrin àti ọmọdé 55,000, 55,000 ni wọ́n ti padà nù, ìyẹn 5,000 ó dín ní 60, 5,000 ó dín ní 60, 55,000. Kó àmọ́ iye àwọn 1,003 tí wọ́n ti pa tẹ́lẹ̀ o, torí ẹ̀yin yìí náà lẹ́ ń sọ pé ẹ terrorist làwọn ẹni yẹn, ìbọn ọmọ ogun Ọlọ́run làwọn Israeli. Àmọ́ èèyàn mélòó ló wà ní Nàìjíríà? Ẹ adúpẹ́, kò ń ṣe ohun tó dáa náà o láti di ọmọ gbé ń bí yìí o. A mọ̀ pé ìjọba sì ń gbìyànjú àti gbà wọ́n jáde. Ẹ̀yìn ilẹ̀ wa ń sunkún, lè bẹ̀rẹ̀ sí ní da gbogbo ìlú láàmú, lẹ́nìkan èèyàn jáde kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn kán dà lúrú nítorí pé ìjọba sì ń gbègbèsẹ̀. Tó ẹ rí pé ọ̀gá niyín, ẹ gba aṣọ yìí wọ̀ nígbà tó bá tẹ́ yín lọ́rùn, ẹ gba aṣọ tọ̀hún wọ̀ nígbà tí ibẹ̀ yẹn bá wúlò fún yín. Ihun tèmi máa sọ ni pé fún ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá, wọ́n kàn ń parapọ̀ láti lé ààrẹ ọmọ wa kúrò lórí àpèrè ni. Kì í ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ ọmọ àbí nǹkan kan bẹ́ẹ̀ ni. Àwọn tọ̀hún ló ń fi owó lọ́ ń bẹ̀rẹ̀ sí ní sponsor, lọ́ ń fi owó ránṣẹ́ fáwọn tó wà lórí ayélujára àti àwọn ayélujára àti àwọn iléeṣẹ́ ìròyìn. Wọn ní ohun tó fẹ́ fi ṣe campaign, tó fẹ́ fi polówó ju nǹkan ìbànújẹ́ lọ. Ẹ bá like, kẹ́ follow, kẹ́ share ẹ, kẹ́ máa gbọ́ ìròyìn ọ̀tun ní ohun tó da tó da tó ń ṣẹlẹ̀ ní ipa orílẹ̀-èdè wa àpapọ̀ Nàìjíríà yìí. Àwọn òmúròyìn ìbànújẹ́ wa. Ẹ bá share káwọn ẹlòmíín náà rí. Ẹ má jẹ́ kí àwọn ọ̀tá wa ní ilẹ̀ Yorùbá kí wọ́n gbé ààrẹ wa, olórí òṣèlú wa tó wà lórí àpèrè báyìí, ẹ má jẹ́ wọ́n gbé ṣubú. Ẹ máa bá a bọ̀, ẹ bá wa follow, kẹ́ share.